Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n òkókó èyí tó wà nínú rẹ̀. Ìyàwó ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ báyìí sáwọn ọmọ Nàìjíríà lẹ́lẹ́ẹ̀kejì lórí bí ọkọ rẹ̀ ti ṣe ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ìjọba òun ti ṣetán láti pèsè iṣẹ́ lè tó tó 21 mílíọ̀nù níye fún àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí ó máa fi di ọdún 2025. Àwọn emir kan léyìí tó ń bẹ lápá àríwá tí ń jẹ́ kó di mímọ̀ báyìí fún àwọn arápá àríwá pé kó máa múra sílẹ̀ fún ebi látàrí bí ọ̀gbàrá yalé èyí tí ń ya ṣọ́ọ̀bù tí ṣe ń fa wàhálà níbẹ̀ o. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti kéde ogúnjọ́ oṣù kẹwàá gẹ́gẹ́ bí ọjọ́ léyìí tí ó jẹ́ ọjọ́ ìgbòmìnira nílẹ̀ wa Nàìjíríà. Èèyàn méjì ti padà ṣèṣe lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí ṣe ìkọlù sí ọkọ̀ gíwá ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Ebonyi. Wàhálà bẹ́lẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá fọwọ́ òfin mú àgbà kan nínú ẹgbẹ́ òṣèlú kan léyìí tó kó káàdì ìdìbò alálòpẹ́ púpọ̀ púpọ̀ sákàtà rẹ̀. Arákùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 18 ní ilé-ẹjọ́ ti padà rán lọ sí ẹ̀wọ̀n oṣù 4 báyìí lẹ́yìn ìgbà tó jí kúlà gbé ní ìpínlẹ̀ Ògùn. Ọmọ ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí fúnlẹ́gbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí, ìyẹn David Mark, ni ó ti padà gbẹ́mìí mì báyìí ní ìlú London. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ọba aláyé torílẹ̀-èdè Bìrìtìkó mà ti ránṣẹ́ ìbánikẹ́dùn báyìí sáwọn ọmọ Nàìjíríà látàrí bí omi tí ṣe ń bá wọn fínra bẹ́ẹ̀ tó gbàrà èyí tó ń yalé tí ń ya ṣọ́ọ̀bù ń bá wọn wọ̀yá àjà. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù fórílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Flamingos lọ́mà ti nà torílẹ̀-èdè Amẹ́ríkà báyìí lámì 4-3. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Aisha Buhari ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀ àwọn ọmọ Nàìjíríà báyìí láti má ṣe bínú lórí bí ọkọ òun ti ṣe ń tukọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tí ó wà lólùwà Àbújá tó sì ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ wa Nàìjíríà tó ń ti ìdàgbàsókè rẹ̀ o. Ó pé òun mọ̀ wípé ọkọ òun ti ń ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yóò ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà nípa ìgbésẹ̀ rẹ̀ láti tukọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó pé ààrẹ Muhammadu Buhari ló jẹ́ pé ó ti gbìyànjú títí rẹ̀ lọ́pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ sì rèé ohun tó ń ṣe ló jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà ti fọkàn púpọ̀ púpọ̀ tán ààrẹ náà, àmọ́ tó padà rí ìjákulẹ̀ o. Ó pé lóòótọ́ ni ààrẹ gbìyànjú, àmọ́ síbẹ̀síbẹ̀ tó pé kí ní ọ̀hún ò tó àwọn ọmọ Nàìjíríà. Ó wá ń bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ọmọ Nàìjíríà báyìí láti fọwọ́ wọnú bẹ́ẹ̀ kí wọ́n gbàgbọ́ nínú ìṣèjọba ọkọ òun. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ló ti fọwọ́ tọ́lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí báyìí pé òun ti ṣetán láti rí pé òun ṣètò iṣẹ́ fún ọmọ Nàìjíríà léè tó tó 21 mílíọ̀nù níye tó máa fi di ọdún 2025 o. Ó tẹ̀síwájú pé kódà òun ṣetán láti rí pé àwọn ọmọ Nàìjíríà léè tó tó 35 mílíọ̀nù níye lòun yọ kúrò nínú ìṣẹ́ tóun tòṣì tó máa fi di lọ́dún 2025 bákan náà. Ó sọ̀rọ̀ náà jáde láti ẹnu ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Chris Ngige, lẹ́yìn tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pípèsè iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ náà ló wá jáde báyìí wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ iléeṣẹ́ nílẹ̀ yìí láti rí pé wọ́n pèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́ nílẹ̀ yìí o.
Wọ́n pé kódà àwọn iṣẹ́ léyìí tí àwọn èèyàn lè ṣe láìsí wípé onítọ̀hún yóò máa ṣe lábẹ́ ẹnikẹ́ni ni àwọn nífẹ̀ẹ́ sí kí àwọn ọ̀dọ́ kan lè máa ṣe nílẹ̀ yìí o. Ó pé àwọn yóò tẹ̀ wípé àwọn gbìyànjú láti kọ́ àwọn èèyàn níṣẹ́ kí orílẹ̀-èdè wa Nàìjíríà lè bá lọ sókè sí i. Emir kan ní ìlú Zazzau ti sọ fún àwọn tó ń bẹ lápá àríwá nílẹ̀ yìí láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìgbáradì sílẹ̀ báyìí fún ebi òpàgbà fọ́rọ́kẹ́lé lẹ́yìn tó ń bọ̀ lọ́nà lápá àríwá. Ó sọ̀rọ̀ náà jáde wípé bí òjò tó ń ti omi ọ̀gbàrá ṣe ń ba èrè oko jẹ́ báyìí lápá àríwá náà lórí yóò jẹ́ àkóbá púpọ̀ púpọ̀ fún orílẹ̀-èdè wa Nàìjíríà o. Emir náà ni a mọ̀ sí ni ó jẹ́ adarí tó ètò ìtú jẹ́ olórí fún àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí Katsina o. A gbọ́ wípé emir náà lórúkọ rẹ̀ jẹ́ Ahmed Nuhu Bamalli, tó sì sọ̀rọ̀ náà jáde wípé bí omi tóun ti ọ̀gbàrá ti ṣe ń ṣe wàhálà bẹ́ẹ̀ tó ń ṣọṣẹ́ fáwọn àgbẹ̀ lápá àríwá ló jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀. Ó pé kinní ọ̀hún ló ṣeé ṣe kó padà ṣe àkóbá fétò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó pé bẹ́ẹ̀ sì rèé, bí ó bá sóúnjẹ ní ìlú, ebi yóò pa ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bẹ lápá àríwá ni. Emir náà wá tẹ̀wájú báyìí wípé oúnjẹ òun gan ni ó ní ṣe pẹ̀lú àwọ̀, bẹ́ẹ̀ tó tún sọ wípé oúnjẹ gan ni ó jẹ́ iṣẹ́ lè tí àwọn tó ń bẹ lápá àríwá fẹ́ràn láti máa ṣe, ìyẹn iṣẹ́ ọ̀gbìn o. Ó ní pé bí wọ́n bá kọ̀ láti rí pé wọ́n ṣiṣẹ́ náà látàrí òjò léyìí tó ń bá wọn fínra bẹ́ẹ̀ bí omi ọ̀gbàrá ti ṣe ń dà lúrú ló jẹ́ wípé yóò padà mú ebi wọ ìlú náà. Ó wá ń tẹ̀wájú báyìí láti máa sọ fún àwọn tó ń bẹ ní ìpínlẹ̀ náà láti máa ṣe ìgbáradì fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ebi léyìí tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀ níbẹ̀ o. Ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí níléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń sọ fún ìjọba báyìí láti mú ogúnjọ́ oṣù kẹwàá gẹ́gẹ́ bí ọjọ́ léyìí tí wọ́n yóò kéde gẹ́gẹ́ bí ọjọ́ tí àwọn èèyàn gbòmìnira. Ọ̀gá àgbà náà ni a mọ̀ sí Mike Okiro ló sọ̀rọ̀ náà jáde wípé ọjọ́ náà ó ṣe pàtàkì púpọ̀ lẹ́yìn tí àwọn ọmọ Nàìjíríà yóò máa fi rántí àyájọ́ EndSARS. Ó sọ̀rọ̀ náà nígbà tó kọ lẹ́tà kan sí ààrẹ Muhammadu Buhari ní ìgbà tó orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe ayẹyẹ ọdún ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ wípé àwọn èèyàn kú sí ìlú Lẹ́kì ní ìlú Èkó ní ìgbà tí wọ́n ń ṣe ti EndSARS náà lọ́dún 2020. Ó pé ó pọn dandan báyìí kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n rí pé wọ́n fi ọwọ́ ọ̀tún bẹ́ẹ̀ kí wọ́n fi fa àwọn tí ó jẹ́ ọ̀dọ́ náà mọ́ra. Ó pé kí ọdún 2023 kó tó dé, kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí rí wípé wọ́n jẹ́ ọ̀rẹ́ sáwọn ọ̀dọ́, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣe kí kíní ọ̀hún kó padà fa wàhálà lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Èèyàn méjì ti padà ṣèṣe báyìí lẹ́yìn tí àwọn agbésùnmọ̀mí ṣe àkọlù sí ọkọ̀ ẹni tó ń ṣe gíwá ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Ebonyi. A gbọ́ wípé ọ̀jọ̀gbọ́n Orji Reuben Okechukwu ni ó jẹ́ ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ ti àwọn olùkọ́ léè tí wọ́n ṣẹ̀dá sílẹ̀ tó jẹ́ ti ìjọba àpapọ̀, ìyẹn Federal College of Education Technical, léè tó ń bẹ ní Isu ní Onitsha ní ìpínlẹ̀ Ebonyi. A gbọ́ wípé ọ̀jọ̀gbọ́n náà ni ó jẹ́ pé ó padà bọ́ lọ́wọ́ ikú léè tó ń ba bẹ́ẹ̀ tó ń lé kiri káàkiri. A gbọ́ wípé àwọn agbésùnmọ̀mí gan ni wọ́n fi ikú náà lé ní déédéé àkókò tí wọ́n lọ ṣe àkọlù sọ́kọ̀ rẹ̀ o. Ìròyìn ṣàlàyé wípé ní àná gan ni àwọn agbésùnmọ̀mí ṣàdédé dá ọkọ̀ rẹ̀ dúró lójúnà Isu ní Onitsha ní ìjọba ìbílẹ̀ náà níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí ọkọ̀ náà o. A gbọ́ wípé àwọn tó jẹ́ agbébọn náà yìnbọn fún ẹnìkan léè tó ń bẹ nínú ọkọ̀ rẹ̀, ìyẹn Lawal Shuaib. Bẹ́ẹ̀ sì rèé láwọn tó yẹ kí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn nínú ọkọ̀ náà ń bẹ̀rẹ̀ sí ní sá kìjòkìjò káàkiri. A gbọ́ wípé dírẹ́bà léè tó ń bẹ nínú ọkọ̀ náà náà fa ara gbọ́ta lẹ́yìn rẹ̀ tó pé èèyàn méjì ló padà ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà o. A gbọ́ wípé lẹ́yìn rẹ̀ níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ti padà kọ́ àwọn méjì tó ṣèṣe lọ sí ilé ìwòsàn, bẹ́ẹ̀ tí ọ̀jọ̀gbọ́n náà sì wà láyàtà láfíà tó ń kó wọn sì ṣe é. Wàhálà ti padà bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Kano lẹ́yìn ìgbà tí ọwọ́ àwọn ọlọ́pàá ti tó ọ̀gá àgbà nínú ẹgbẹ́ òṣèlú kan ní ìpínlẹ̀ Kano látàrí ẹ̀sùn wípé ńṣe ni ó kó káàdì alálòpẹ́ sí ètò ìdìbò sínú àpò rẹ̀ nínú yàrá rẹ̀ o. A gbọ́ wípé àwọn káàdì ìdìbò náà ń gan ló tó 360 níye o. A gbọ́ wípé ọ̀gá àgbà náà ó ti jẹ́ olórí fún ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí APC ní agbègbè tí a mọ̀ sí Yuaton Arewa ní Gabasawa ní ìpínlẹ̀ náà o. A gbọ́ wípé ọ̀gá àgbà náà ló jẹ́ wípé wọ́n ti kọ́kọ́ ṣe àlàyé bẹ́ẹ̀ wọ́n ti nàka àléébù sí tẹ́lẹ̀ láti ọwọ́ ẹgbẹ́ òṣèlú kan tá a mọ̀ sí New Nigeria People's Party Wípé níṣe ni ó kó àwọn káàdì alálòpẹ́ sí àkàtà rẹ̀ léyìí tí kò ń ṣe titi rẹ̀ tó sì pọ̀ púpọ̀ níye. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọwọ́ ọlọ́pàá ti padà tẹ ọ̀gá àgbà náà, bẹ́ẹ̀ tó sì ń sọ wípé àkóbá lásán ni kíní ọ̀hún jẹ́ fún òun. Ilé-ẹjọ́ ti padà rán arákùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 18 lọ sí ẹ̀wọ̀n oṣù 4 ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn ti léde báyìí wípé arákùnrin kan léyìí tí ò ju ọmọ ọdún 18 lọ nílé ẹjọ́ ti padà rán lọ sí ẹ̀wọ̀n oṣù 4 báyìí látàrí ẹ̀sùn wípé ńṣe ni ó lọ jí kúlà gbé. A gbọ́ wípé arákùnrin náà ní òjú ní orúkọ rẹ̀ jẹ́ Peter Ògúnbíyì, léyìí tó yẹ pé wọ́n fi ẹ̀sùn kàn níṣe ni pé ó lọ fọ́ ilé onílé, bẹ́ẹ̀ tó kó kúlà jáde àti bẹ́ẹ̀ sóre tó tún yọ àwọn kinní irin wíńdò ní wíńdò bẹ́ẹ̀ pẹ̀lú àwọn nǹkan míì léyìí tí owó rẹ̀ pọ̀ púpọ̀ níyì. A gbọ́ wípé ilé ẹjọ́ léyìí tó ń fìkàlẹ̀ sí ìlú Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti padà dájọ́ báyìí láti ẹnu adájọ́ tí a mọ̀ sí A.O. Adéyẹmí wípé kárákùnrin náà kí ó lọ lo oṣù 4 péré lọ́gbà ẹ̀wọ̀n látàrí ẹ̀sùn léyìí tí wọ́n fi kàn án. Ẹni tí ń ṣe ọmọ adarí fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn David Mark, ó mà ti ṣaláìsí báyìí. A gbọ́ wípé ọmọ náà lórúkọ rẹ̀ ń jẹ́ Túndé Jonathan Mark, léyìí tí ó padà ṣaláìsí lónìí ní ìlú London o. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé arákùnrin náà ni wọ́n bí ní ọjọ́ 13 oṣù kẹwàá lọ́dún 1971, bẹ́ẹ̀ tó tún lọ sí ilé ẹ̀kọ́ tá a mọ̀ sí Yaba Military School kó di pé ó lọ sókè òkun láti lọ rèé kàwé sí i. A gbọ́ wípé arákùnrin náà ló jẹ́ pé ó fẹ́yàwó, bẹ́ẹ̀ ló tún bí ọmọbìnrin kan. Ìròyìn ṣàlàyé pé bí wọn yóò ṣe sín ni wọn yóò ṣàlàyé bó pẹ́ bóyá. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe ọba orílẹ̀-èdè Bìrìtìkó, ìyẹn King Charles ẹlẹ́ẹ̀kẹta, ló ti kọ lẹ́tà báyìí sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, láti máa bá ọmọ Nàìjíríà kẹ́dùn látàrí bí ọ̀gbàrá yalé ya ṣọ́ọ̀bù tí ṣe ń dààmú àwọn onílé tòun tàlejò. Ó sọ̀rọ̀ náà jáde nínú lẹ́tà kan léyìí tí ó fi léde lénìí sórílẹ̀-èdè wa Nàìjíríà wípé òun bá ọmọ Nàìjíríà kẹ́dùn látàrí ọ̀gbàrá náà léyìí tó ń bá wọn fínra. Ó pé òun mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni wọ́n ti sọnù, bẹ́ẹ̀ òun tún mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn ọmọnìyàn ti sọnù pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní pé àkókò rèé láti rí wípé wọ́n bá orílẹ̀‐èdè wa Nàìjíríà kẹ́dùn, bẹ́ẹ̀ wọ́n ràn orílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́. Ó wá padà gba ọmọ Nàìjíríà lámọ̀ràn láti ṣọ̀kan nílé. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos torílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà nà ti orílẹ̀‐èdè Amẹ́ríkà báyìí lámì 4-3 o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ikọ̀ Flamingos náà ni wọ́n ti wọ ti quarter final tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n báyìí tó tún wá wà ní ti semi final. A gbọ́ wípé ikọ̀ náà ló jẹ́ wípé wọ́n padà gbá bọ́ọ̀lù náà bẹ́ẹ̀ tí wọ́n jáwé olúborí ní òde gangan lẹ́yìn ìgbà tí wọ́n nà ti Amẹ́ríkà lámì 4-3 o. A gbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù náà jẹ́ pé agbábọ́ọ̀lù Ẹ̀dáfẹ́ ló padà gbá bọ́ọ̀lù ìkẹyìn sáwọn lẹ́yìn tó jẹ́ wípé wọ́n gbá bọ́ọ̀lù ọ̀hún pẹ̀lú pẹ́náltì ni. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí, ń bẹ̀bẹ̀ lọ́wọ́ ọmọ Nàìjíríà wípé kó má bínú látàrí bí ọkọ òun tó ń ṣe ààrẹ Muhammadu Buhari ti ṣe ń tukọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ààrẹ Muhammadu Buhari ti fọlọ́wọ́tọ́lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí pòun ṣetán báyìí láti pèsè iṣẹ́ léè tó tó 21 kọ́dún 2025 kó tó dé. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tí ń ṣe emir ní ìlú Zazzau ní apá àríwá tí ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn tó ń gbé lápá bẹ̀ wípé kó máa retí òbí ò pàgbà fọ̀rọ̀ tẹ̀lé láìpẹ́. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmọ́ wá fún yín wípé ọba tí orílẹ̀-èdè Bìrìtìkó ti kọ lẹ́tà báyìí sí ààrẹ Muhammadu Buhari bá ọmọ Nàìjíríà kẹ́dùn látàrí ọ̀gbàrá yalé ya ṣọ́ọ̀bù. Bẹ́ẹ̀ àtúmọ̀wá fún nínú ìròyìn aré ìdárayá Pé ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos torílẹ̀-èdè wa Nàìjíríà ti padà na ti orílẹ̀-èdè Amẹ́ríkà lámì 4-3. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.